Ẹ tún káàbọ̀ sí abala tá a ti ń sọ nípa àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nínú ìtàn orílẹ̀-èdè yìí. Bí ẹ bá fọkàn bá wa lọ, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì tá a parí gbẹ̀yìn, ìyẹn ní gbogbo ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé tá a máa mú wá, ó ní ìtàn Maitatsine, ìyẹn ẹni tó jẹ́ bàbá àti bàbá ńlá gbogbo àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò, pàápàá Boko Haram ní ilẹ̀ Haúsá. Àti sọ itú tí Maitatsine, àti sọ ojúlówó orúkọ ẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ ẹgbẹ́ ẹ̀, bó ṣe ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò ní ìlú Kano, àti bí ìjọba orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe rán ọ̀gágun YY Kure láti lọ ṣígun sí ìyẹn lọ́dún 1980. Bó ṣe dọdún 1980 yìí ní àwọn ọmọ ogun Nàìjíríà ni wọ́n máa ṣígun sí ibùba Maitatsine. Ṣe àti jẹ́ kí ẹ mọ̀ wípé agbègbè Yanawaki ní ìlú Kano ìní Maitatsine àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ iná fi ṣe bùbá, ìyẹn pé ibẹ̀ ní ilé wọn tó fi ṣe olú ilé. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, bí ẹ bá rẹ́ni tó ń lérí pé òun jagun kan rí tàbí alágbára lòun, tí irú ẹni bẹ́ẹ̀ kò bá tí ì bá àwọn sójà orílẹ̀-èdè kan ja ogun rí, ẹ mọ̀ pé ẹni bẹ́ẹ̀ kò tí ì jagun o, bẹ́ẹ̀ ni kò tí ì mọ nǹkan tí wọ́n ń pè lógun, tí kò sì tí ì di ojúlówó alágbára. Maitatsine àti Ojukwu ni wọ́n lè ṣàpèjúwe ohun tí wọ́n ń pè ní ogun àti ìjọba o. Ká má fa ọ̀rọ̀ gùn, nígbà tí àwọn sójà tí wọ́n ya wọ bùbá àwọn Maitatsine, eré ni wọ́n pè ó, wọ́n rò pé báwọn ṣe máa ń pa àwọn ọlọ́pàá nípakúpa ni, ṣùgbọ́n tí ọ̀rọ̀ tó bẹ́yìn yọ tí kò rí bí wọ́n ṣe ń rò. Nígbà tó àwọn sójà bá Maitatsine pẹ̀lú àwọn ọmọ ẹ̀ dáadáa, níṣẹ́ náà mà ferege, èèyàn wọn fẹsẹ̀ fẹ́, wọ́n sì sá lọ. Ṣùgbọ́n o, agbègbè Rijiyar Zaki tó jẹ́ ẹ̀yìn ìlú Kano tí Maitatsine àtàwọn ọmọlẹ́yìn sá lọ nígbà tó àwọn sójà dùn wọ́n, iná ti yìnbọn fún o, tó sì jẹ́ pé ẹsẹ̀ ni wọ́n ti yìnbọn fún Maitatsine, olórí àti baba ńlá àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò lórílẹ̀‐èdè yìí. Ṣá o, àwọn nǹkan máa ń ṣàríyànjiyàn lórí èyí tí wọ́n máa ń sọ pé kì í ṣe agbègbè Rijiyar Zaki iná ti yìnbọn fún Maitatsine o, wọn lágbègbè kan tó ń jẹ́ Rimi Abzinawa tó náà wà lẹ́yìn ìlú Kano ni wọ́n ti yìnbọn fún. Èyí wù kó jẹ́, ẹsẹ̀ ní ìbáṣà àti bá Maitatsine níbi tó ti sá lọ. Bí ìbá ṣe bá Maitatsine ní àwọn sójà tí wọ́n fẹ́ súnmọ́ láti gbé e, ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló gbọ́ agbára o, wọ́n sì gbé ọkùnrin náà sá lọ nítorí wọ́n mọ̀ pé ìtìjú àti ẹ̀sín ńlá ni yóò jẹ́ bí wọ́n bá gbé odidi olórí àwọn láàyè tí wọ́n lọ ń fi hàn fún gbogbo aráàlú. Ká má fa ọ̀rọ̀ gùn, ìrora ìbọn tí wọ́n yin Maitatsine ló máa padà pa á, tó sì jẹ́ pé ojú ọ̀nà làwọn ọmọlẹ́yìn ẹ̀ sìnkú ẹ̀ sí nítorí àwọn sójà kò gbọ́dọ̀ kàn wọ́n mọ́. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn sójà padà rẹ́ni táwọn lólobó nípa ibi tí wọ́n sìnkú apààyàn sí, bẹ́ẹ̀ ni wọ́n lọ wú òkú ẹ̀ tí wọ́n sì ṣàfihàn ẹ̀ fún gbogbo aráàlú Kánò. Bí ẹ̀yin bá ti gbẹ́jú tàbí ẹ ti dáyé ńgbà náà, ẹ rántí pé òbítíbitì èrò ló ń fojoojúmọ́ lọ síbi tí wọ́n tẹ́ pẹpẹ òkú Maitatsine sí láti wò ó, bẹ́ẹ̀ ni wọ́n ń gbé ṣépè pé àkútúnkù ẹ̀ lọ́nà ọ̀run. Lẹ́yìn ogun ọlọ́jọ́ 11 tí a kò lè gbàgbé nínú ìtàn orílẹ̀-èdè yìí náà, èèyàn bíi 5,000 ní ẹ̀mí wọn ṣòfò, èyí tí púpọ̀ wọn jẹ́ Maitatsine àtàwọn ọmọlẹ́yìn ẹ̀. 100,000, 100,000 èèyàn ló di adánílé lórí. Bẹ́ẹ̀ ni 20,000 èèyàn, 20,000 farapa, tí àwọn sójà sì rí èèyàn 1,000 tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Maitatsine mú láàyè. Nítorí ọ̀pọ̀ aburú tí Maitatsine ti ṣe, níṣẹ́ làwọn sójà dáná sun òkú ẹ̀ ráúráú, bẹ́ẹ̀ ni wọ́n da eérú òkú ẹ̀ sínú ìgò kan. Títí dàsìkò yìí, ìní ìgò tí eérú òkú Maitatsine wà nínú ẹ̀ ló sì wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá nílùú Kánò níbi tí wọ́n tọ́jú ẹ̀ sí láti lè máa fi tọ́ka ẹ̀ fún àwọn èèyàn títí dé ìrandíran. Lẹ́yìn ikú Maitatsine, ara tu ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá ní ìlú Kánò àti gbogbo ilẹ̀ Haúsá, ṣùgbọ́n kàyéfì ló jẹ́ pé àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó dìde ogun lẹ́yìn ikú ẹ̀ o, níṣẹ́ ni wọ́n tún yan olórí tuntun tí wọ́n tún bá ìpànìyàn wọn lọ. Ṣùgbọ́n àsìkò tí ọ̀gágun Muhammadu Buhari fipá gbàjọba lọ́wọ́ ààrẹ Shehu Shagari ìlú pa wọ́n nípakúpa tó sì lé wọn kúrò lórílẹ̀‐èdè yìí pátápátá. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹgbẹ́ burúkú yìí tún gbìyànjú láti dìde padà kódà títí wọ ọdún 1990s, ṣùgbọ́n tí wọn kò lè gbérí bíi tàsìkò tí ọ̀gá ń wà láyé. Ọ̀pọ̀ àwọn ẹbí nílùú Kánò ni kò lè gbàgbé itú tí Maitatsine fi wọn pa ò, pàápàá àwọn ẹbí kan tí wọ́n ń jẹ́ Yawale, nítorí ọdún tí olórí ẹbí náà, Alhaji Yawale, tó lọ ṣe hájì ní Mecca lórílẹ̀‐èdè Saudi Arabia, ìní Maitatsine ló máa mú ọkùnrin náà nígbà tó ti hájì dé, tó sọ fún pé kó gba òun pé òun ni Ànábì Muhammad àwọn mùsùlùmí. Ṣùgbọ́n Ànábì Yawale yarí o, ó lóun kò lè gba Maitatsine ní ànábì láìláì nítorí òun ṣẹ̀ṣẹ̀ ti Mẹ́kà dé ni, òun sì rí ibi tí wọ́n sìnkú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam sí. Mélòó ni a fẹ́ kà nínú àwọn ọmọ tí Maitatsine àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ sọ̀dọ̀ ọmọ òrukàn, ọmọ aláìníyàá tàbí ọmọ aláìní bàbá? Mélòó ni a fẹ́ kà nínú ọkọ tó sọ di aláìníyàwó?
Mélòó la fẹ́ kà nínú ìyàwó tó sọ di opó òjijì? Títí ayé làwọn èèyàn kò lè gbàgbé Maitatsine, pàápàá àwọn aráàlú Kánò. Àdúrà wa ni pé Olúwa ò ní jẹ́ kí wọ́n gbérí mọ́ ò. Bẹ́ẹ̀ ni gbogbo ẹgbẹ́ afẹ̀míṣòfò bíi tiwọn, pàápàá Boko Haram àti ISWAP tàbí orúkọ yòówù tí wọ́n bá ń jẹ́ ni yóò parẹ́ gẹ́gẹ́ bí Maitatsine ṣe parẹ́, tí wọ́n yóò sì di ìtàn gẹ́gẹ́ bí Maitatsine ṣe di ìtàn lásìkò yìí. Ẹ jẹ́ ká tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀, ọjọ́ Àbámẹ́ta, ìyẹn Sátidé tó ń bọ̀ ni, nígbà tá a tún mú ìṣẹ̀lẹ̀ gbàǹkangbì míì tó ti mú orílẹ̀-èdè títì sẹ́yìn wá fún yín. Títí dìgbà náà, ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá o. Ó dàbọ̀.